Hello? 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 I've been sending you with this my number because the other one it was giving me issue. So I thought check for you.
Mo wá lẹ́yìn lẹ́yìn. Ẹni tó bá máa protect democracy, òun ló máa ṣe kí ni ó máa gbàwẹ̀ díẹ̀. Àgbòwò wọn gbogbo local government economy local government ló máa dá nígbà tí PDP àti wáyé ọgbẹ́ ẹni democracy.
Sórí ẹ fílẹ̀ o, iná ló ń lò ó bá sí àkọlé ìlànà.
Yí fásùfásù jí. Bó ṣe lọ́wọ́ bó ṣe kọ́lé bó ṣe gbajúmọ̀ nígboro.
Ẹ̀yin tí làdó ọwọ́ yín dà.
Ẹ jẹ́ ká lọ́wọ́.
Ẹ̀yin tí ọwọ́ yín dà. Ẹ jẹ́ ká
lọ́wọ́ yín o.
Thank you very much. Your Excellency, with your kind permission, let me require Senator Dino Melaye to please come forward and address our people.
Iná mi láì wèrè la fi ń wo wèrè.
Wèrè la fi wò. Ẹ ò lè jí wa níbò. Ẹ ò lè jí wa níbò. Ẹni tó bá jí wa níbò. Wèrè la fi wo wèrè. Èpè la fi wo
Ti tó, a máa lé wọn jáde.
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 A máa lé wọn lé wọn.
A máa lé wọn jáde.
A máa
lé wọn jáde. A máa lé wọn jáde. Bye bye to Daddy. Bye bye to APC.
In the name of Jesus.
Bye bye to APC.
Ewé orí ìjì lajá.
PDP ní Ogun State, àtọ̀rọ̀ stadium MKO Stadium, wọ́n kò wọ́n ò ní fún wa, wọ́n rò pé ò ní ṣe tó fẹ́ ṣe yìí, ṣùgbọ́n ẹ̀yìn ẹ̀yọ́ Ogun State, nítorí pé ìyà ti jẹ wá, àti dààmú, ẹ̀rọ òòrùn, ẹ̀rọ gbogbo ẹ̀ ẹ̀dúró báyìí lágbára bá nínú ọdún yìí ẹ̀ ṣoríire. Lágbára Ọlọ́run nínú ọdún yìí, PDP máa wọlé, a ò ní wáyé tì. Lágbára Ọlọ́run gbogbo àwọn ọmọ yìí wọ́n ní orúkọ tí Àtíkù lọ. Gbogbo àwọn ọba nílẹ̀ kọ̀ọ̀kan àti ọ̀tá Làdó àti ọ̀tá Àtíkù lórí kọ́. Ọlọ́run parí àwọn pẹ̀lú yóò. Adúpẹ́ gidigidigidi. Láì fi àsìkò ṣòfò, mo fẹ́ pé ìmọ́lẹ̀ gbogbo àgbáyé, gómìnà tó ní orúkọ, gómìnà tó yẹ gómìnà, òun wà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìmọ́lẹ̀. You never knew you will honor you this way. You never knew you will honor you this way. You never knew you will honor you this way. Honor you this way. Thank you, Jesus. Ìmọ́lẹ̀.
You never knew he will honor you this way.
Yeah.
You never knew he will honor you this way. You never knew he will honor you this way. Honor you this way. Thank you, Jesus.
Power. You know you're that improvement. Ah. Ìmọ́lẹ̀ Olúwa ni mo dúpẹ́.
Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́.
Adélékè.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Adélékè ló sọ pé
Olúwa mi mo dúpẹ́.
ìmọ́lẹ̀
Olúwa mi mo dúpẹ́.
gbogbo Ọ̀ṣun.
Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ìbàṣẹ Olúwa.
Ó sì máa kí ti wá. Ó yẹ ká wá máa wí. Ìgbà Jésù tó kù dídé.
Ọpẹ́ o.
Ọpẹ́ ní f'Olúwa, bàbá wa Ọlọ́run.
Gbogbo PDP ṣe lọ́wọ́ lókè.
Kábíyèsí, kábíyèsí rẹ̀, àṣọpẹ́ kò jí ọba tó bá wà lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa.
Adélékè ìjọ ní májẹ̀mú ìwọ.
Ẹ ṣáàjẹ́ òjò.
Ìjọ ní májẹ̀mú ìwọ.
Ẹ ṣáàjẹ́ òjò.
You no hear that improvement, you no hear that. Àgbọ̀ rárá. Gbogbo ẹ̀yin tẹ gbé bánà sókè ẹ bá wa gbé wálẹ̀.
Ṣọ̀tẹ̀, gbogbo bánà ṣọ̀tẹ̀. Ah, Excellency.
How are you?
I'm fine, sir. How are you, sir?
Thank you, sir. Yeah, yes, sir. I don't know, since yesterday we are here. Yes, sir. Welcome, Your Excellency. Your state is PDP. Thank you. Thank you, sir. Yes, yes. See the other one, you don't want.
Kẹ́yìn. Kẹ́yìn.
Tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun ní agbára Ọlọ́run yóò ṣẹlẹ̀ níbi àmì ẹ̀kọ́. Revolution ti bẹ̀rẹ̀ lábẹ́ Ọ̀ṣun àbí ẹ̀kọ́. Nígbà tí wọ́n sọ pé kò ṣeé ṣe tí wọ́n lọ wá jẹ́ ní 2018, a tún gbára wa tì, a tún wá ṣe ní 2022, a ní ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn ti paradà. Kí ni mo sọ?
Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà.
Ní ẹ̀mí tí wọ́n ti wá wá síbí, tí wọ́n ti wá sí òkun, I brought some good news for you. When light comes, darkness vanishes. What did I say? When light comes, darkness vanishes. I brought you good news that today is day that the Lord has made, and we shall rejoice and be happy indeed. Our presidential candidate brought a good news that he has said that there will be light in Ogun State, there will be light in Nigeria, throughout Nigeria. There will be due process and of course rule of law. Any country or any state that does not have due process or rule of law, that is not going to work. But he has told us, he has promised us, he has done it before. When he was the vice president as the chairman of the economic team. You see how our country was moving forward. That is why we have brought you good news. Same thing will happen. Because Nigeria, we get to the promised land. And by the end of the àbí bẹ́ẹ̀ kọ́, nǹkan ṣẹlẹ̀ ní Ọ̀ṣun, mo ti mú òkú ọba síbí yìí ó. Nǹkan ṣẹlẹ̀ lọ́ṣun, mo máa bá ẹ̀kọ́ mi sọ̀rọ̀ làdó ní sọ̀rọ̀. Máa sọ gbogbo tàbí iṣẹ́ tọ́lọ̀ fi fún wa ṣe ní agbára Ọlọ́run. Kò nílẹ̀ yìí o, mo ní kò nílẹ̀ yìí o.
Amen.
Ẹ̀kọ́ àdúró ti làdó, ẹ̀kọ́ àdúró ti Àtìkú o. Everybody say Àtìkú. Làdó, Àtìkú, Làdó. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn Làdó, tẹ́ fẹ́ràn Àtìkú, tẹ́ fẹ́ràn ìmọ́lẹ̀, ẹ ṣe kiri gbòòsà, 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 gbòòsà. I love you so much. Thank you very much. God bless you.
Torí pé PDP yìí ti gbogbo wa ni. Torí pé
Torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Ẹgbẹ́ dàbí ẹgbẹ́. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
ókè.
Àwọn ọlọ́tẹ̀ wọ́n sọ̀rọ̀, but gbogbo wọn àwọn mi ti mú orúkọ Làdó, wọ́n mú káàkiri, wọ́n lọlé aláwo, wọ́n lọlé oníṣègùn. Wọ́n ti kọ́ tí Làdó sọ fún wọn ní pé wọ́n lè máa sọ̀sọ́ kúsọ ẹ sọ fún wọn pé.
Let them say, ayé lè máa bínú fi wọ́n sílẹ̀.
Wọ́n ṣe ń rìn káàkiri, ẹ̀wọ̀n kan tí Làdó ṣe ni wọ́n ṣe gbé orúkọ ẹ̀ káàkiri, onígbèmọ̀ tilẹ̀ rìn láàrin àfonífojì.
Òjijì kú.
Èmi kì í bẹ̀rù ibi kan nítorí tí ìwọ wà pẹ̀lú mi, ọ̀gá rẹ
Àti ọ̀pá rẹ̀.
Wọ́n tù mí nínú. Ìwọ jẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú àwọn ọ̀tá mi. Ìwọ dá òróró sí mi lórí, ago mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tẹ̀lé mi lẹ́yìn.
Ọjọ́ ayé mi.
Ètò ìfẹ́ gbọ́ nísìnyí, àwọn ìyá wa fẹ́ bá wa sọ̀rọ̀. Àwọn ìyá wa láti Southwest. Ààrẹ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lágbára Ọlọ́run. Gbogbo wa ẹ
Just give us as e dey sweet us.
PDP. Àwọn tó bá gbádùn ọ̀rọ̀ mọ́mì wa, ẹ jẹ́ ká fún wọn látẹ́wọ́. Nísìnyí, I have the pleasure to invite to the microphone the Director General of our campaign, the Governor of Sokoto State, former Speaker of the House of Representatives, Chairman Nigerian Governors Forum, Chairman PDP Governors Forum, Right Honorable Aminu Waziri Tambuwal.
DG, as e dey sweet us.
As e dey sweet us,
E dey pain dem, as e dey pain dem, e dey pain dem,
As e dey sweet us,
e dey pain dem,
as e dey pain dem,
e dey sweet us.
All to the people,
Na him baby now.
the national chairman of our great party, Senator Dr. Iyorchia Ayu,
OBJ.
our presidential candidate and the President of the Federal Republic of Nigeria, May 29, 2023, by the special grace of God,
Melody.
Leaders, the leader of the party in the state and our candidate, Ladi Adegoke, and his running mate, very great leaders of our party in Ogun State. We're very happy to be here in the Gateway State, Ogun State, the state that has contributed so much to the national development of our country. The campaign train of the real and authentic presidential candidate for this election, Atiku Abubakar, is here in Abeokuta, and one of the cardinal issues that Atiku Abubakar's administration will address is the issue of restructuring. He is the only candidate of all of the remaining that has clearly identified restructuring and has proffered ways and means through which he is going to restructure Nigeria. There will be more powers to the states, there will be more powers to the federal government, there will be more resources, there will be real devolution of power and devolution of resources for the development of our country. When you elect Atiku Abubakar, you are sure that you are having a CEO that will drive your interest and guarantee and engender good governance in Nigeria. The others, I believe you cannot trust them. They do not have the experience that Atiku Abubakar is having of governance at the federal level. All of them have either been governors or have had some measure of public service, but not as much as Atiku Abubakar, and of course the experience in private sector. He is the most prepared of the candidates. I therefore recommend him so highly to the people of Ogun State. Rest assured that Ogun State will have a pride of place in Atiku Abubakar's administration. We are sure that from what you have seen, from your perseverance, from how you have been able to stand the scorching sun since morning, you are determined to vote for Atiku Abubakar in Ogun State. Thank you very much for your support. PDP! Now, if I say APC, you say Olule. APC! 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 God bless you.
Ẹ̀yin ará Ògùn, gbogbo nǹkan tí Tambuwal sọ ni pé gbogbo nǹkan tí bá ti sọ báyìí ẹ máa sọ pé ó lulẹ̀. APC, Dàpọ̀ Abíọ́dún, Tinubu, Kashim, gbogbo wọn. Ladies and gentlemen, may I have the pleasure to invite to the microphone the performing governor of Akwa Ibom State, the chairman of our Presidential Campaign Council, Governor Udom Emmanuel.
PDP, be the youth, greatest Nigerian student. Your Excellency, our presidential candidate and his dear wife,
Hello, Auntie Mami.
national chairman of our party,
Now?
all the governors here present, former vice president,
Okay, go. Okay. Sai ina. Sai ina.
all the former senate presidents here present. Let me rest on the already pyramid of protocol established. Today, hear me, PDP, we are bringing good news back to the Gateway State. If you see the array of dignitaries, time has failed us to introduce them one by one.
Been sitting at home for almost 1 year. With Alhaji Atiku Abubakar, you come to education, e dey there. Come to industrialization, e dey there. Come to governance, e